Ọmọ Yorùbá, eléyìí lágbára o, eléyìí lágbára. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ ìkànnà àwọn ọmọ Bukola Saraki, ó ti pariwo síta, ó jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé nísìnyí báyìí, òun fún ara ẹ̀ ti kábàámọ̀ pé kó support Yorùbá Nation. Ẹ máa gbọ́.
Gẹ́ ó tó gẹ́ àṣẹ́gbà náà tá ń yọ àṣẹ́ráìsì tá ń jẹ àṣẹ́bí tó gẹ́ àṣẹ́ráìsì náà fẹ́ gbà lẹ́nu wa. Tá a bá fẹ́ sọ ọdún àwọ̀, àwọn fẹ́ gbà àwọ̀ táwọn bá fẹ́ bẹ̀rẹ̀. Sàràkí ó pè ráìsì, Sàràkí ó pè ẹ̀wà, Sàràkí ó pè mílíkì, yóò sì pé ṣúgà. Ẹ dákun, ta ló o ti mu mílíkì nísìnyí? Mo ṣe rí Ọlọ́run ló mọ iye ọjọ́ torí mo lè gbowó mi lè rà á láwọn ọmọ jẹun nínú ilé. Àwọn arí mílíkì mo máa àrí láìsí oúnjẹ mọ́. Ṣùgbọ́n ó tó.
Ah, ọmọ Yorùbá, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Ìyẹn ní pé àwa tá à ń ṣe Yorùbá Nation, a lè lẹ́nu ọpẹ́. Kábíyèsí Elédùmarè. Ìyẹn ni pé àwa tá à ń ṣe Yorùbá Nation, a máa padà jàre. Ìyẹn ni pé àwa tí a ò kúrò lẹ́yìn bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa emeritus merited Professor Adébánjí Akíntóyè, ìyẹn ni pé àwa tí a wà l'under leadership wọn, ìyẹn ni pé a sì máa lẹ́nu ọ̀rọ̀. Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, ẹ bá mi pín fídíò yìí kó dé ogun bí tọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ìròyìn ayọ̀ ló jẹ́ fáwa, ìròyìn ayọ̀ òun ló jẹ́ fáwa tá à ń ṣe Yorùbá Nation. Disappointment ló jẹ́ fún ẹ̀yin tí ẹ̀ ń pariwo One Nigeria. Now, nígbà tá à ń pariwo, ẹ jẹ́ kí gbogbo wa ká gbárùkù ti bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, a ní kẹ́ jẹ́ kí gbogbo wa gbárùkù tì wọ́n. Ẹ ò gbọ́. Yorùbá Nation ní problem yín, Chief Sunday Igboho ní problem yín. Nísìnyí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo yín lẹ ti gbọ́ audio tí mo kọ́kọ́ play yẹn. Ìkan nínú àwọn ọmọ Sàràkí ni tí Sàràkí máa ń ṣe dáadáa fún. Wọ́n ti wá jáde nísìnyí, wọ́n ti ń pariwo. Tẹ́ bá summarize gbogbo ọ̀rọ̀ yẹn, ẹ̀ rí pé wọ́n kábàámọ̀ pé wọ́n support One Nigeria, wọ́n kábàámọ̀ pé wọ́n lọ dìbò, wọ́n kábàámọ̀ pé ilẹ̀ Yorùbá ò tí bọ̀ sí. A máa ń sọ fún ẹ̀yin ènìyàn wa, olóṣèlú wọ́n máa lò yín, wọ́n á gbé yín jùlẹ̀. À ń sọ fún yín, olóṣèlú, they are not magicians and they are not God. But táwọn bá ń sọ fún yín wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò kí ń sọ̀rọ̀ president, kò kí ń sọ̀rọ̀ vice president, kò kí ń sọ̀rọ̀ senator kan, ọ̀rọ̀ foundation Nàìjíríà gangan ni problem. Ebi tẹ bá ti rò pé ẹ máa bá nǹkan tó dáa, tẹ bá máa débẹ̀, reverse will be the case. Ẹ̀yin náà ẹ wò ó, tá bá wò lọ wò bó àfáà tó ń sọ̀rọ̀ yìí, ó dà pé àfáà lọrin ni wọ́n, mì mọ̀ wọ́n. Ẹ má bínú, mo ní láti jẹ́ káwọn èèyàn gbọ́ fídíò yìí nítorí wípé in the first place, ṣé ó jẹ́ ká máa dúró de olóṣèlú kan kó máa gbé tíì àbí milk wá fún wa ká tó gbàwẹ̀? Ǹjẹ́ ó yẹ kí a depend lé any politician kí a tó fi ọwọ́ sẹ́nu? Ǹjẹ́ ó jẹ́ ká ṣe ẹrú fọlọ́ṣèlú ká tó di ẹni tó lè jẹ́ nǹkan tó ń wà? Gbogbo nǹkan yìí làwa rò tá a papọ̀ táwọn bàbá wa, àwọn àgbààgbà tọ́pẹ́ bíríkótó, tọ́pẹ́ bíríkòtó, tí wọ́n dúró pé sẹ́ẹ̀ lásìkò tá a wà yìí, àwa ọmọ Yorùbá a ní láti kúrò lóko ẹrú. Gbogbo bá ṣe ń pariwo yìí, Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá, ọ̀rọ̀ yóò yé wọn, ṣùgbọ́n àwọn àáfàá tó lọ́pọlọ, tó nílàákàyè, wọ́n mọ̀ pé ìjà tá à ń jà yìí, ìjà gbogbo ọmọ Yorùbá ni, ìjà ẹ̀sìn kọ́. A sọ fún ẹ̀yin èèyàn wa, àwọn Fúlàní, àwọn Fúlàní cabals, àwọn ló ń pàṣẹ ìlú yìí. Báwo la ṣe máa wà nílẹ̀ Yorùbá tá a máa máa ṣe ẹrú nílẹ̀ bàbá wa? Báwo lèèyàn ṣe máa wà, ẹni tó pé, tí ò ṣe pé bóyá àárẹ̀ kan àbí kankan? Kódà nílùú òyìnbó gan, téèyàn bá ṣàárẹ̀ tí ò bá pé, ó ní benefit tó máa máa gbà lọ́wọ́ government. Ká máa sọ pé ẹni tó pé. The government has failed everybody. Gbogbo wa la jọ mọ̀ wípé kò sí nǹkan kan tó fẹ́ jáde inú Nàìjíríà mọ́. Ohun tó fẹ́ jáde náà la ti ń rí. Àwa ò fẹ́ limited ara wa sí ₦5, 2,000, ₦20, 10,000, 5,000, 1,000 táwọn olóṣèlú ń fún wa. Làwa ṣe pariwo síta pé ẹ má jẹ́ agbàbọ̀dè, ẹ má jẹ́ ká gbàbọ̀dè, ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa Olóyè Sunday àti bàbá wa emeritus merited professor. Ẹ jẹ́ ká rọ̀gbà yí àwọn bàbá yìí ká, kí gbogbo àwa ọmọ Yorùbá lè kúrò lóko ẹrú, ká má máa dúró de politician kankan mọ́. Under normal circumstances, ìwọ tó bá jẹ́ citizen ìlú, one, employment gbọ́dọ̀ wà fún ẹ, good health gbọ́dọ̀ wà fún ẹ, standard education gbọ́dọ̀ wà fún ẹ, security standard 100, if not 100, 85% security ó gbọ́dọ̀ wà fún ẹ. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tá a fà yìí sọ níbẹ̀ yẹn. Wọ́n níjọ́ wo làwọn ti mu mílìkì gbẹ̀yìn? Kò ṣe pé kò wù wọ́n mú o, wọn sì lè fowó wọn rà á, nítorí pé wọ́n mọ̀ pé ó ti wọ́n, kọ́ tó bọ́ ọmọ, kọ́ tó bọ́ yàwó, kọ́ tó bọ́ everything. Gbogbo eléyìí láwàárò papọ̀ tá a fi ń sọ fún ẹ̀yin tẹ́ ń pariwo One Nàìjíríà pé ẹ jẹ́ ká sowọ́pọ̀. Tá a bá gba orílẹ̀-èdè wa, ìfọ̀kànbalẹ̀ máa wà fún everybody. Tá a bá gba orílẹ̀-èdè Yorùbá, ọmọ ìran Yorùbá máa kúrò nínú ìran tẹ́bí ń pa, ìran Yorùbá kúrò ní ìran tó ń wojú kó tó jẹun. Àwa ọmọ Yorùbá, ọmọ aládé ni wá, a kì í wojú ká tó jẹun. Àfà mi sọ pé Sàràkí ló ń bọ yín, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ lò yìí, a ní láti play ẹ̀ kí gbogbo ọmọ Yorùbá gbọ́ káàkiri àgbáláyé, kí wọ́n mọ̀ pé ohun tá à ń pariwo yìí, ohun tó kan dandan ni. Kò sẹ́nì kankan tó máa tẹ̀lé olóṣèlú tí ò ní kábàámọ̀. Kò sí bó ṣe fẹ́ gbọ́n tó, tó bá ṣiṣẹ́ fọlóṣèlú, ó máa padà kábàámọ̀, torí pé kí ni? Wọ́n mọ̀ kó màṣírí àwọn, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn náà dẹ̀ màṣírí ẹ. So tó bá wá sọ pé ò ṣe má tí o lọ yọwọ́ láàrin, gbogbo gbogbo ọ̀nà ni wọ́n máa gbà fún ẹ. Ìdí nìyẹn, ẹ má jẹ́ ká máa ta ẹ̀tọ́ wa, ẹ má jà torí ohun tí ò tó nǹkan kan ká máa fò tẹ̀lé olóṣèlú. Àwọn olóṣèlú ló jẹ́ kó máa sáré tẹ̀lé ẹ. Ẹ lọ wo Western world, kò sẹ́ni citizen tó ń dúró de politician kò tó jẹun. Ẹ lọ sí Nàìjíríà bẹ́ẹ̀ yẹn sìn, tẹ bá délé àwọn honourable yẹn, ẹ máa bá àwọn boys, kẹ máa bá àwọn ọ̀dọ́ níbẹ̀ tó máa kún bẹ̀ bám. Ọ lè wà bí ọ̀sẹ̀ 2 kọ́ máa fojú honourable, á dẹ̀ máa wọlé, á dẹ̀ máa jáde, tí ó dẹ̀ ní dúró bá wọn sọ̀rọ̀. Ẹ lọ sí most of ilé àwọn honourable nílẹ̀ Yorùbá, ẹ rí i pé àwọn ọmọ ìlú mi wà, ibẹ̀ lọ ti máa jẹ tàárọ̀ tàbí talẹ́ tàbí tọ̀sán tàbí kí wọ́n jẹ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Àwọn olóṣèlú wa, wọ́n mọ̀ọ́mọ̀ fi poverty, wọ́n fi poverty dè wá mọ́lẹ̀, wọ́n fi poverty fi control life àwa ọmọ Yorùbá. A dẹ̀ dákẹ́, a dẹ̀ ń wò. Torí ẹ̀, kò sígbà tí n bá ṣe program, mi ò kí ń kóyan bàbá wa Olóyè Sunday Igboho, mi ń kóyan wọn kéré, torí pé tí ó bá kí ń ṣe pọ́lọ́run ló gbé wọn dìde, kò rọrùn fún ẹ̀dá kankan láti ṣerú nǹkan tí wọ́n ṣe yìí, kó dẹ̀ máa jẹ lọ. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé Ọlọ́run ló ń ṣiṣẹ́, Ọlọ́run ló wà lójú iṣẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a tètè ní wàrà ṣàṣà, ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Ká bọ́ lóko ẹrú, kó lóṣèlú yérí wa bí ẹranko. Ohun tó ń fà á táwọn olóṣèlú ìgan tí wọ́n fi káàánú àwa ọmọ Yorùbá, ọmọ Yorùbá mi wà tó bá dásìkò election báyìí, á lọ gba rice, á gba tomato, á gba gbogbo ẹ̀. Ibì kan lòun náà ti lọ kówó yẹn jáde. Automatically, tó bá wọlé, ó máa kọ́kọ́ sáré bó ṣe máa dí owó tó yá, á dẹ̀ tún fẹ́ jèrè. So báwo ló ṣe fẹ́ tọ́jú ìlú? Gbogbo àwọn nǹkan yìí làwa sọ pé a ò fẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ má sọ wá di àlùmájìrì. Ilẹ̀ Haúsá la mọ̀ tí wọ́n ti máa ń practice àlùmájìrì. Ilẹ̀ Haúsá, wọ́n ti conquer wọn, wọ́n ti sọ gbogbo wọn di àlùmájìrì, tó jẹ́ pé àwọn alájà alájà ló ń bọ́ wọn. Ṣé àwa ọmọ Yorùbá ṣe wá gbọ́dọ̀ limited life ara wa sí life àlùmájìrì? We are not almajiris. We the Yorùbás, we are not almajiri. Ọmọ aládé ni wá. Ẹ jẹ́ ká gbègbè ayé ọmọ aládé. Ẹ kẹ má jẹ́ ká gbègbè ayé ọmọ ẹrú mọ́. Ibi tó jẹ́ kí gbogbo yín tó yẹ kẹ́ ti fura, kẹ́ ti mọ̀ pé bàbá wa olóyè Sunday Igboho, tàwa ọmọ Yorùbá ni wọ́n ń ṣe ní gbogbo ìgbà, ni wípé bàbá yìí kò ń ṣe first time tí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa jáde páwọn ń jà fún àwa ọ̀dọ́, fún àwa voiceless people rèé. Ẹ lọ káàkiri, kẹ́ ẹ lọ bèèrè olóyè, ẹ gbọ́ àwọn iṣẹ́ ribiribi tó da tí bàbá yìí ṣe ní gbogbo ìlú. Síbẹ̀síbẹ̀, wọn ò jẹ́ governor, wọn ò jẹ́ president, wọn ò jẹ́ anything, and is not ready to do any of it. Ṣówó ní Chief Sunday Igboho ní ni èèyàn ní wọn ò mọ ní connection ni wọn ò ní ni. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ tí Chief Sunday Igboho bá sọ pé ókè o, ń bá wọn ò ṣe mọ́, ẹ ìtí wọ́n ti ṣe kò lè parẹ́. Kábọ̀síbọ̀sí, bàbá yìí ò sọ pé àwọn ò ṣe mọ́. Wọ́n tún sì bá wa ń rí mọ́, wọ́n ń apá mọ́, wọ́n ń sa ọgbà agbára wọn pé káwa ọmọ Yorùbá ká lè bọ́ lóko. Àwa tó wá ń torí wa jà, àwa la tún wá ń pòwe ń pé ta ló ń jà lẹ́ńkùlé wa? Ẹ wo ohun táwọn Fúlàní, ẹ wo ohun tó ń fojú wa rí nílẹ̀ Yorùbá. Ó wà nùkan tèmi ṣe máa ń tí mo ṣe máa ń avoid ọ̀rọ̀ religion, because àkàwọn èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, tẹ́ bá ń bá wọn sọ reality, wọ́n mọ̀ pé nǹkan tẹ̀ ń sọ òótọ́ ni o, but nítorí pé ẹ kì í ṣe ẹlẹ́sìn tiwọn, àbí nítorí wípé ẹ ò ṣe ẹ̀sìn wọn, wọ́n á believe pé ti di ọ̀tá àwọn. Àwọn ọmọ Yorùbá, we are Muslims, we are Christians, we are traditionalists. Mẹ́tẹ̀ẹ̀ta ló wà nílẹ̀ Yorùbá. Látàyé ń báyé làwọn baba ńlá baba wa ni wọ́n ti ń bára wọn ṣe. Àáfàá lọ jẹun lé babaláwo, babaláwo á lọ jẹun nílé pásítọ̀, pásítọ̀ á lọ jẹun lé babaláwo, á lọ jẹun lé aláàfáà. Ìfẹ́ làwọn ọmọ Yorùbá ń lò right from time, and suddenly àwọn Fúlàní, wọ́n rí i pé àwa ọmọ Yorùbá, a ò fi ọ̀rọ̀ Ọlọ́run ṣeré. Wọ́n wá wo gbogbo ọgbọ́n tí wọ́n lè lò. All these guys, wọ́n bẹ̀rẹ̀ sí ní pera wọn ní mùsùlùmí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí náà, ẹ wá wò ó pé, ah, táwọn people bá jẹ́ mùsùlùmí lóòótọ́, ohun tí Kùránì nìkan máa ṣe kọ́ ló ń ṣe. Ìyẹn nìkan ó tó fẹ̀yìn àfà láti jáde láti sọ̀rọ̀ sókè. Ṣé ohun tí Chief Sunday Igboho tí wọ́n ń jà fún, ṣé ìjà ẹbí ni? Ẹ bá mi kọ sí comment section kẹ́yìn ìyá àti bàbá wa. Kò kí ń ṣèjà ẹbí. Fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ ò bá mọ̀, nǹkan kan wà tó ń pè ní 1940 amalgamation. Gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń gbọ́ program mi dáadáa, gbogbo yín lẹ mọ̀ 1940 amalgamation. Wọ́n pe orílẹ̀-èdè Yorùbá, wọ́n pe orílẹ̀-èdè Ìgbò, wọ́n pe orílẹ̀-èdè Haúsá. Nígbà yẹn, ilẹ̀ Yorùbá làwa, Yorùbá nation, ilẹ̀ Ìgbò, Biafra, ilẹ̀ Haúsá, Àrèwá. Wọ́n wá ní ká jọ gbìyànjú 100 years papọ̀, torí pé nígbà yẹn, pẹ̀lú bí ìlú ṣe da tó ń gbà yẹn, a sì ráwọn tó ń complain wípé ìlú ò dáa, kíní kan kìnì kan, ìkígbàkan àwo kan. Nígbà yẹn, náírà ju dọ́là lọ. Owó tá à ń ná nílẹ̀ Yorùbá, ó ju dọ́là lọ dànùdànù tí ò ṣe ṣeréṣeré. Ẹ mọye ọdún tí náírà fi ju dọ́là lọ ni nígbà tílẹ̀ Yorùbá sì ń ṣiṣẹ́. Àwọn colonial masters, Ó wá pè wá papọ̀ ní 1940 amalgamation. Wọ́n ní ká jọ lo 100 years papọ̀. Tó bá dàbí gbogbo nǹkan tí mò ń sọ yìí, they are facts and figures. Àwọn nǹkan tẹ́yìn fún ara yín lè make research ẹ̀ ní láì ṣe pé ẹ gbọ́ lẹ́nu tèmi. Ẹ lọ sórí Google, ẹ lọ sórí encyclopedia, ẹ lọ sí ẹni orí search engine, ẹ lọ confirm ẹ pé 1940, history of 1940 amalgamation, tàbí kẹ́kọ̀ọ́kọ́ 1940 amalgamation, ẹ máa rí bẹ́ẹ̀. Kò dìgbà tó bá sọ fún yín. Nínú document yẹn, wọ́n ní after 100 years, tí àjọṣe wa tí ó bá gún régé, oníkálukú lè lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. 100 years yẹn ti wá pé 94 ní 2014. Why are some Yorùbá leaders not talking about it? Kí ló dé tí àwọn àgbààgbà Yorùbá kọ̀ọ̀kan àtàwọn olórí ẹ̀sìn àti àwọn olórí àṣà àtiṣe, kí ló dé tí wọ́n sọ̀rọ̀ lórí 1940 amalgamation? Is it a lie? Ẹ jẹ́ ká mọ̀, ṣé 1940 amalgamation ò rí ni? Then tó bá rí, kí ló ń dá wa dúró? What is stopping us? Tí 1940 amalgamation bá rí, then why are Yoruba professors, Yoruba distinguished, Yoruba literates, Yoruba elite, why are they not talking about 1914 amalgamation? Is it that they don't love us? Is it that they are not concerned? Is it that they are okay with the current situation of the country? Which of it? Èwo nínú ẹ̀ ni? Ẹ̀yin àgbà wa náà lẹ sọ wípé a ò kí ń lọ́ba ká lójo, mi ì lè wá kú kì í joyè lé bàbá ẹ̀. Ẹni tó bá ti wá joyè lé bàbá ẹ̀, kó mọ̀ pé òun bọ́ sójú iṣẹ́ ni. Nísìnyí báyìí, ẹ wo ohun táwọn Fúlàní tó ń fojú wa rí ní gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ gbọ́ nǹkan tí àáfàá yìí sọ débi pé ẹ tún sọ pé kó ṣe Muslim to Muslim ticket, Muslim to Muslim ticket tí wọ́n ṣe nígbà yẹn tá à ń pariwo. Ẹ wo nǹkan tó dá sílẹ̀ ńsìn, ẹ wo ohun tó dálẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń pariwo, ah, tí Tinubu bá débẹ̀, security 100%. Tí Tinubu bá débẹ̀, eyeyeye ebebebe eye. Gbogbo wọn tí wọ́n campaign fún Tinubu nísìn, kò sí tí ò tí ì jáde ṣépè nu wọn. Ah, kábíyèsí Elédùmarè! Ah, Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì jẹ́ kó mọ̀. Ìgbòho òòṣà, owó bàbá dámì. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ jáde ń gbà yẹn, ẹ tẹ́ ń pariwo lé wa, tí ẹ̀ ń sọ oríṣiríṣi nípa wa, ẹ ò mọ̀ pé ẹ ṣiṣẹ́ against Yorùbá Nation ni? Ẹ ṣiṣẹ́ against ìran yín. Ẹ fi ọjọ́ kúnrin, ẹ fi èrè kúnrin Yorùbá Nation. Mo wá fẹ́ jẹ́ kí gbogbo wa lọ mọ̀ nǹkan kan o. Bó pẹ́ bó yá, ní kíákíá, Yorùbá Nation máa dúró. Ó dàbí ìgbà téèyàn bá ń sún ọjọ́ kú ẹ̀ síwájú ni, kọ́ máa sọ fẹ́yàn pé àìwọ́ owó ọgbọ́n yẹn kó ní asúnkun símú, ó fi pamọ́ dọjọ́ mi ni. Òun ló ń kọ́ bòjì, ojú ló ń kọ́ bòjì, òun ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹ gbọ́, ojú ló ń kọ́ ìbòjì, òun ń bọ̀ ń bẹ́ẹ̀. Mo fi Ọlọ́run búra fún yín, ojú ló ń kọ́ bòjì, òun ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹ wo àwọn Nigerian politicians yìí, ń tẹ́ máa fi mọ̀ pé some of them knew what they are doing and most of them are doing it deliberately. Ẹ lọ wo gbogbo ọmọ governor wọn sí Naija. Gbogbo àwọn ọmọ governor uncles káàkiri tí wọ́n ní. Tí orí bá ń fọ́ ọmọ president àbí ọmọ governor lórí lásán, ọmọ máa gbé travel lẹ́sẹ̀kẹsẹ̀, wọn ò ní gbé dúró nílùú. Ẹ wo gbogbo àwọn nǹkan yẹn, ó tiẹ̀ clear, ó clear sí wa wípé Nàìjíríà ti tán. It's clear to us, it's clear to the universe pé kó sọ̀rọ̀ mọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àwa Yorùbá là ń pọ́n jẹ́ǹbẹ̀ lákìsà. Pẹ̀lú fídíò tá a fà yìí ṣe nísìnyí, àtúnṣe máa ráwọn tí ò ní kọ́ lọ́gbọ́n o.
Àtú èmi bí mo wà, tí kankan bá ṣẹlẹ̀ lẹ́sìn, ẹ̀kọ́ mo máa ń kọ́ ń bẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ wípé God keep on pushing me forward. Tí kankan bá ṣẹlẹ̀ gbàm, màá bíra mi pé ẹ̀kọ́ wo ló wà nù nǹkan yìí? Kí ló lè ṣàǹfààní fún mi nù nǹkan yìí positively? Ìyẹn ni màá wá ṣiṣẹ́ towards. Now, àìmọye àwọn èèyàn ni wọ́n ti bá olóṣèlú ṣiṣẹ́ tó jẹ́ wípé wọ́n di ńlá, at the end of the day wọ́n padà jábọ́ ni. Àìmọye àwọn tí mo lè fi ṣe example fún yín, but ẹ jẹ́ kí n lo ọ̀rọ̀ this man Auxiliary tó lóun ṣiṣẹ́ fún Governor Ṣèyí Mákindé. Òun ló fẹnu ara ẹ̀ sọ mi ìmọ̀ bí òótọ́ ni bí irọ́ ni, tó rà mọ̀ pé bàbá wa Ṣèyí Mákindé wọ́n ń ṣe jàǹdùkú. So I don't know. Ó kó lóun ṣiṣẹ́ fún wọn torí pé ó fẹ́ attack àwa Yorùbá nation, ó jáde síta. Ṣẹ́rílẹ̀ ayé yìí, tọ́lọ́run bá fẹ́ bà tèèyàn jẹ́, tọ́lọ́run bá fẹ́ bà tèèyàn jẹ́ pátápátá, á jẹ́ kéèyàn kọjú sáláàánú, kéèyàn kẹ́yìn sáláàánú ẹ̀, á jẹ́ kéèyàn bá láàánú ẹ̀ jà. That is how God operates. Ọlọ́run dẹ̀ kì í ṣe nǹkan tí ò dáa. Ọlọ́run máa ń mọ̀ọ́mọ̀ fìyà jẹ àwọn kan láti lè fi kọ́ àwọn kan lọ́gbọ́n. Ẹ mọyì àwọn atrocities tí wọ́n ti ń pariwo pé máa yìí Auxiliary pé ó commit, tí gómìnà ń fojú fò, tí gbogbo àwọn agbófinró fojú fò. But nígbà tó Ọlọ́run fẹ́ jẹ́ kó jẹyún ẹ̀ níṣu, ìwọ tí wọ́n ń wá tó jẹ́ pé wanted ní ẹ́, ó ti believe pé àpé olóṣèlú pé máa fi òṣèlú yanjú ẹ̀. Wọ́n kọ́kọ́ declare wanted. Gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá wọ́n dìde, wọ́n pe Governor Ṣèyí Mákindé. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n ní wọ́n yarí, wọn ò gbà, pé wọ́n náà kọ́ ló ń bájà, pé deputy àwọn, pé bàbá wa Ṣèyẹ ni wọ́n bájà pọ̀ bẹ́ẹ̀. O ò lè panu ẹ mọ́. Governor mọ gbogbo movement ẹ bọ̀, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn òye ẹ. Gbogbo àwọn DSS nǹkan wọ́n ń rí ẹ, Auxiliary, wọ́n fojú fò nígbà tó jẹ́ pé wọ́n ti calm issue yẹn. Bọ̀ torí pé Ọlọ́run fẹ́ fìyà jẹ ẹ́, torí pé ó ti fìyà jẹ aláìṣẹ̀, torí pé ó ti kẹ̀yìn sí ìran Yorùbá, kọ́ Ọlọ́run dẹ̀ mọ̀ọ́mọ̀ ó fi ẹ́ pamọ́. Auxiliary jáde, ó ní àwọn ìtọ́sí Yorùbá Nation yẹn ń bá àwọn tí wọ́n níṣẹ́ ni, báwọn tí wọ́n ń ṣe kinní kan ni báwọn. Ó bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùgbé, ó dọ́gbọ́n tahùn sí bàbá wa olóyè Sunday Igboho. But Auxiliary ò sí nínú ẹni táwa máa torí ẹ̀ máa pariwo. Ó kéré. Ìjà táwa ń jà ò ṣèjà individual. Auxiliary kò sí ní 1 to 1,000 nínú àwọn tí wọ́n nínú àwọn tí bàbá olóyè Sunday Igboho lè torí ẹ̀ sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ tán táì sọ̀rọ̀, ó jabata, ó soríṣiríṣi, ó ṣe gbogbo ẹ̀. Ó rò lọ́kùn ẹ pé bóyá pé bí governor Ṣèyí Mákindé kó fẹ́ fi fa, kó fẹ́ fi wájú rere wọn. Ó mọ̀ pé gbogbo àwọn governor yìí ni wọ́n mọ̀ pé nǹkan tá à ń sọ, nǹkan tó tọ́ ni. Almost all the governors ẹ wọ́n nífẹ̀ẹ́ Yorùbá nation, but position wọn kò lè jẹ́ kí wọ́n sọ síta. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì again, nǹkan tí wọ́n ń jẹ níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti power tó wà lọ́wọ́ wọn ẹ kò rọ̀ wọ́n lọ́rùn láti gbélẹ̀. Lẹ́sẹ̀ rí tí so many of them wọ́n ṣe lo diplomacy. Torí ẹ̀ ó máa ń ṣe mí bákan bákan tí bá rí ẹ̀yin kan tẹ́ sọra yín di online beggar or something like that, tí ẹ náà tí ẹ tẹ́ náà speak fún àwọn politicians. Ẹ kí ní bẹ́ẹ̀ ṣe máa ń sound, kẹ́ ẹ rí pé tẹ́ bá ń support wọn, máa ń look stupid. Bóyá ẹ̀rẹ̀ ni sọ fún yémi ti sọ fún yín, ẹ̀yin tẹ́ ń support àwọn politicians, tẹ́ tí ẹ̀ against Yorùbá nation, tẹ́ ń blackmail wa, ẹ̀ kò sígbà tẹ́ máa sọ̀rọ̀ tẹ́ kì í look stupid. Kẹ́ máa wo comment section yín dáadáa. Ẹ lọ wo gbogbo àwọn tó ń bá bàbá wa olóyè Sunday Igboho jà, tó ń pe àwọn kan tí wọ́n tó tí wọ́n ń ṣe oríṣiríṣi lórí platform tí wọ́n fún ara wọn tí wọ́n ti ń sọ̀rọ̀ yẹn, èpè la àwọn èèyàn wọn ń gbé wọn ṣẹ́, because Chief Sunday Igboho wọn tọrọ àpọ́nlé lọ́wọ́ anybody. Iṣẹ́ tí wọ́n ṣe, ohun táwọn ọmọ Yorùbá rí, Tí wọ́n ṣe òun ni wọ́n ń sọ̀rọ̀ lé. A ò dẹ̀ ní dákẹ́. Wọ́n ti máa ń sọ tipẹ́ pé àwa ìran Yorùbá, pé a ò kì í pẹ́ dalẹ̀ èèyàn kíníkan kíníkan. Eléyìí, era tá wà yìí, tẹ bá ń gbọ́, wọ́n ti change ẹ̀, wọ́n ti change ẹ̀ tipẹ́tipẹ́. Now, ẹ jẹ́ ká sáré dé ọ̀dọ̀ bàbá wa Máyégún. Gẹ́gẹ́ bí mo máa ń sọ fún yín, bàbá Máyégún, wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé kọlọ́hún jẹ́ kọ́ ní àwọn nǹkan àgbà ilẹ̀ Yorùbá lọ́wọ́. Ìwọ tó bá fẹ́ dira tàbí ìwọ tó bá nígbàgbọ́ nínú spirituality, bóyá o kò fẹ́ gbàwé gbèlú, o fẹ́ dira tí àwọn Fúlàní bá dé, kò lè defend dira ẹ, tàbí anything anything tó ṣàjẹ́ in a positive way láti fi dáàbò bo ara ẹ̀, pé bàbá Máyégún, nọ́mbà wọn rèé.
Ògbénu omi ríran ń tẹ́já, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ní, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ, ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ní, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, abólórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ́tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífábí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́yìn.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún ni wọ́n ti pè yẹn. So mò ń fi eléyìí ṣe ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ má jẹ́ ká máa rí àwọn politician bí ẹni tó yẹ ká depend lé. Tí ìlú bá da, a ò ní dúró de politician kankan kí a tó jẹun. Tí ìlú bá da, àwa ọmọ Yorùbá, a ò ní lọ máa tò sílé politician. Ṣèbẹ̀rẹ̀ election tó ṣe kọjá ní UK lẹ́nujọ́ mẹ́ta yìí, nobody ní polling unit, kò ságbèrò kankan tó máa wá wèlé anybody, kò sẹ́ni tó máa sọ pé bí lo gbọ́dọ̀ tẹ̀ sí, kò sí anybody tó fẹ́ fún ẹ lówó pé kò dìbò fóun, because the system is working. The system over there is seriously working, is working like kílódé, ó ń ṣiṣẹ́ perfectly. UK ò ní nǹkan ta ní, resources tí a ní UK ò ní, resources tá a ní America ò ní. A ní crude oil, a ní marble, a ní californium, a ní tantalite, a ní many things. Ẹ wọ Amẹ́ríkà, Amẹ́ríkà ti wà nínú country tó lépo jù sí. Amẹ́ríkà ò dẹ̀ lépo. Àwọn epo tí wọ́n ti ń rà lọ́wọ́ àwa láti bí 50, 60 years ago, wọ́n store ẹ̀, wọ́n pile ẹ̀. Now Amẹ́ríkà ti ní refinery. Country tí ó ní epo, storage ni wọ́n build o. Wọ́n ọ̀pá storage àwọn crude oil wa, wọ́n wá ń refine ẹ̀ fún wa. Àwa nísìnyí alépo, a ní gbogbo ẹ̀. Refinery ta ní, wọn ò jẹ́ ó ṣiṣẹ́. Kò sí pé kò ṣiṣẹ́, àwọn kan ni ò jẹ́ kó ṣiṣẹ́ ẹ̀. Ṣe gbogbo yín la rí fídíò kan tó lọ ní circulation tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Dangote, tí wọ́n ní Dangote sọ pé àwọn alágbára kan ni wọ́n jẹ́ kí refinery òun ṣiṣẹ́, pé torí tó bá ṣiṣẹ́, gbogbo àṣírí àwọn olóṣèlú máa tú kankan and all of that. Ẹ̀yin náà ẹ̀ wò, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìjọ́ wo la fẹ́ ṣe gbogbo yẹn dì tó jẹ́ pé nothing is working, nothing is working? It's not about president, it's about kóníkálukú pín, it's about conclusion on 1940 amalgamation, which is ká pínyà, kóníkálukú máa bá tiẹ̀ lọ, káwa Yorùbá dá dúró, kí àwọn Fúlàní dá dúró, kí Ìgbò dá dúró. Táwọn Fúlàní bá mọ̀ páwọn tó gbangba sùn lọ́yẹ́ ẹ́, kí wọ́n ní kí wọ́n gbà kí oníkálukú máa lọ, ká wá fúnra wa ní 5 5 years tàbí 10 years.
Everybody wá padà wá kí a wá sọ̀kan tí a ti ṣe. Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Ọlọ́run fún àwa Yorùbá lọ́gbọ́n, Ọlọ́run fún wa ní ìmọ̀, Ọlọ́run fún wa ní òye, Ọlọ́run fún wa ní free will. But àwa ọmọ Yorùbá, gbogbo nǹkan tọ́lọ́run fún wa yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa a ò fẹ́ lò sí positive side. A fẹ́ lò sí positive side, negative side ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń lò sí. Country wo lọmọ Yorùbá máa dé tí ẹ ò ní mọ̀pọ̀ ọmọ Yorùbá débẹ̀? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Yorùbá kan tún ṣẹ̀ṣẹ̀ sóríire tó win ní Guinness Book of Record. Òun ni the best barber tó skin orí jù all over the world. Ọmọ Yorùbá ni. Àwọn ọmọ wa ọkọ̀ ló ń gbà award káàkiri àgbáláyé, wọ́n ń ṣe dáadáa, they are doing well over there. Ìyẹn àwọn tí wọ́n jó ní talent ni o. Ṣe wá rí àwọn tí wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n ti celebrity, tó jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ ọwọ́, wọ́n ń ṣe gbá, tẹ́ bá rí ṣọ̀pọ̀nà ìyà tó ń jẹ́ àwọn èèyàn wa outside Nigeria, àwọn míì tó wà Nàìjíríà, wọ́n tún sì ń gbádùn ju ọmọ Yorùbá míì tó wà ní outside country lọ, one way or the other. Ọmọ Yorùbá mi wà, iṣẹ́ tí ò lè ṣe ní Nàìjíríà ló lọ ń ṣe nílùú òyìnbó. Mo fẹ́ fi fídíò kan hàn yín. Fídíò yẹn, bóyá màá kọ̀ play sound ẹ̀ torí mímì ní fẹ́ jẹ́ kẹ́ni tó ní kí ó fún mi ní copyright, ṣe understand? Bọ̀bọ́ yẹn ń ṣe bólà, ilẹ̀ ló ń kó ní UK, ilẹ̀ ló ń kó ní UK. Mo máa play fídíò yìí kí tiẹ̀ play sound yẹn gan, kò sí ọ̀kan. Kílé tí kìíní yìí ò roll? Kẹ má bínú, máa tó gbé laptop mi dé. Tó bá ti gbé laptop mi dé ńsìn, òkè everything máa wà 100%. Kẹ̀dẹ̀ má gbàgbé support tá à ń béèrè. Ẹ máa gbọ́.
À ń ṣe bólà.
Kẹ má bínú, tó yẹ kí n insert ẹ̀ ní direct, but a sì ń dúró kí laptop yẹn dé. Ẹ má gbàgbé o, support ṣì ń gun. Ẹ̀yin tẹ́ bá fẹ́ support wa, studio project tá à ń ṣe, kẹ́ support wa. Okòwò tá à ń wá sìn is about 5 million plus. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa torí Ọlọ́run, kẹ́ support Team Masbi TV. Mo fẹ́ play fídíò yìí fún yín. Ní kí fídíò yìí ò play, fóònù ọwọ́ mi yìí ó kò wá òkè, ó ń hang. Mo fẹ́ tún kinní yẹn play.
Àwọn ghetto àdálẹ̀, à ń ṣe bólà. Ẹ̀fọ́ máa ṣe lóṣù ní Nàìjíríà.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó dùn mí gan pé kíní yìí ṣe yamayama.
Ní Nàìjíríà lórí ìsìn ẹ̀ ṣe máa ṣe lóṣù lórí ìsìn ṣe máa dalẹ̀ ṣe máa dalẹ̀ ṣe máa ṣe ilé.
Ṣe rí bẹ́ẹ̀? Fún ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn wò dáadáa, kò balance, torí ẹ̀mí sọ fún yín, a ní the desktop, mo sì ní the desktop, air conditioner, standard generator, electronic webcam, professional microphone, etc. Ẹ support wa. Mo sọ fún yín, kẹ́ ràn mí lọ́wọ́. Kò sí support tẹ fún èmi tó pọ̀ jù. As a matter of fact, ká get gbogbo àwọn gadgets tó máa make sure pé fídíò wa á máa wà 100% quality, tí ò ní jẹ́ kẹ́rọ̀ máa wà ńbẹ̀. This is a professional channel. Kẹ́ support mi, ẹ̀yin èèyàn wa. Fẹ́yìn tẹ́ bá fẹ́ support mi, ẹ support, ẹ lè fún mi ní super sticker, super chat, super thanks, tàbí kí ẹ support mi through bank account mi, GT Bank, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn.
Na so e dey easy. You see money for UK.
Ah, Ó dẹ̀ dùn mí ṣá. Ẹ enjoy, kẹ enjoy fídíò yẹn. Nǹkan tí fídíò yẹn tí màá yẹn sọ ni pé ó lóun wà ní UK, òun ṣiṣẹ́ nìbólà, ilẹ̀ lòun kó iṣẹ́ tóun ò lè ṣe ní Nàìjíríà, pé tóun bá wá send ₦1 2 kọ́bọ̀ sáwọn tó wà lé, wọ́n á máa complain. Ẹ̀yin èèyàn wa tẹ wà lé, a sọ fún yín ọ̀nà tí ẹ lè fi sọra yín di self independent tí ẹ ní máa dúró di anybody kẹ́ tó jẹ. Lára ọ̀nà yẹn ni wípé kí a jọ sowọ́pọ̀ ká gba orílẹ̀-èdè wa. Tá bá gba orílẹ̀-èdè wa, ẹnìkan ò ní wojú anybody kó tó jẹun. Oníkálukú máa níṣẹ́, gọ́ọ̀mẹ̀ntì máa employ everybody, job opportunity máa wà. Now, ẹ jẹ́ ká dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea ẹ̀rí yẹn, ó jẹ́ egbòogi tó wà fún ẹni tí kò bá lè ṣe déédéé. Bóyá tó bá gun orí madam kí a tó ìṣẹ́jú 5 tí wà ti da tówó ẹ̀ lè nǹkan burúkú ni pé Láàólà Bitter Tea kókó kànlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Tó bá fẹ́ àdódùn, tó bá fẹ́ oògùn hypertension, tó bá fẹ́ oògùn diabetes, tó bá fẹ́ oògùn, tó bá ní liver problem, prostate problem, anything tó mọ̀ pé herbal lè solve, pé Láàólà Bitter Tea. Ẹ má gbàgbé, kẹyìn ènìyàn wa, ẹ like, ẹ share, ẹ comment, kẹ subscribe, kẹ dẹ̀ share fídíò. Ẹ bá wa pín fún àwọn tó wà nílé. Bóyá táwọn tó wà nílé bá tá bá ń bá wọn sọ̀rọ̀ báyìí lẹ́kọ̀ọ̀kan, bóyá nọ́mbà bí àwọn youth bí wọ́n ṣe lọ ń sọra wọn di thug, bóyá ó máa reduce. Olóṣèlú kò ṣe gbójúlé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ kí a gba orílẹ̀-èdè wa. Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà. Iṣẹ́ rẹ̀ tẹ̀síwájú. God bless all. I love you, master.